Omi tí Túndé Perry ń pọ́n kiri, àwọn tó gbẹ́ la fẹ́ sọ yìí, àwọn ẹlẹ́bọ, àwọn tó ń bọ ṣìgìdì, tó ń bọ ère, àwọn náà gbẹ́. Irọ́ náà dẹ̀ ni wọ́n gbẹ́ ni wọ́n kàn ẹ mọ gbogbo kínní, but ẹ ká kàn kó tá a fẹ́ ká. The digging of Zamzam.
Nípa bí wọ́n ṣe gbẹ́ omi sẹ̀mísẹ́mì.
Abdul Muttalib was sleeping in the Hijri.
Abdulmutalib tó jẹ́ bàbá bàbá Muhammadu, ó ń sùn níbi tó ń pè ní ìtọ́jírì.
He was ordered to dig Zamzam.
Àwọn ẹ̀mí òkùnkùn bá yọ sí, wọ́n bá pàṣẹ fún pé kó gbẹ́ omi sẹ́mísẹ́mì.
Yazid bin Abdul Habib al-Masir from Madad from Abdullah Zubair told me that Abu Talib telling the story of Zemzem.
Abu Talib tó jẹ́ bàbá bàbá Muhammadu, ó ń sọ ìtàn bí wọ́n ṣe bó ṣe gbẹ́ omi sẹ̀mísẹ́mì fún àwọn orúkọ tí wọ́n dá yìí.
He said, Abdul Muttalib was sleeping in the Hijri when a supernatural visitant came to him
Ó wí pé Abdulmutalib tó jẹ́ bàbá bàbá Muhammadu, ẹlẹ́bọ ni, ó ń sùn nígbà tí àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí burúkú yìí tí wọ́n yọ sí Wọ́n wí fún pé wọ́n ní kó gbẹ́ tíbà.
and said, "Dig Tiba." Tiba.
Wọ́n ní kó gbẹ́ tíbà.
And what is Tiba?
Kí ló ń jẹ́ tíbà?
Then he left me. Ah,
Àwọn ẹ̀mí òkùnkùn yìí bá tún lọ, wọ́n bá wọ́n pòórá.
Ẹ kì í wá kíní, ó ṣe wá kéré báyìí. Àmì ó cut lẹ́gbẹ̀gbẹ̀.
Ẹ ṣe kọ́wọn èèyàn máa rí ẹ.
Ó cut lẹ́gbẹ̀gbẹ̀ àbí? Ẹ kì í mú jáde ní. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ kì í gbé bí a kì í ṣíwèé yẹn, àjèjì kàwé yẹn gan ti pẹ́. Àmì ẹlẹ́kì ṣé kíní wà lọ́wọ́ yín kẹsàrí bá mi gbé sí lọ́dọ̀ yín.
Ms ewo?
Bọ́n ṣe gbẹ́ Zemzem yìí, ó cut lẹ́gbẹ̀gbẹ́ yẹn, mi ò mọ oríṣi tó ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe báyìí tẹ́lẹ̀ náà.
Yọ ẹ máa fi sí padà náà kẹ́ wò bí ó máa.
Ẹ̀ ok, ẹ kì í túnṣe náà.
Kí gbogbo ilé o, bàbá olówó ìkọyà Mọdélékè àṣẹrìṣà àkànbí ọmọọba gbogbo wa, mo kí
Ok, ó dà bó ti ṣe báyìí. Ó ti ṣe báyìí. So ẹ máa gbọ́ o. While Abdul Muttalib was sleeping in the Hijri,
Nígbà tí Abdulmutalib tó ń sùn ní jírí, bàbá bàbá Muhammadu,
he was ordered in a vision to dig Zamzam.
Wọ́n pàṣẹ fún pé kó gbẹ́ omi Samsam.
Yazid Abul Habib from Matal Abdullah Ali Yazan from Abdullah Zubair Gabor told me that he had it that Abu Talib telling the story of Zemzem.
Bàbá bàbá Muhammadu, ó sọ ìtàn bó ṣe gbẹ́ omi sẹ̀mísẹ́mì fún àwọn orúkọ tẹgbọ́ yìí.
He said that Abdul Muttalib said,
Bàbá bàbá Muhammadu wí pé
"I was sleeping in the Hijri when a supernatural visitant came to me and said, 'Dig Tiba.'
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́? Ó lóun sùn ní jíra nígbà táwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí burúkú yìí tí wọ́n yọ sóhun tó ní kóun gbẹ́ tíbà.
I said, 'What is Tiba?'
Ó wá ń béèrè lọ́wọ́ pé kí ló ń jẹ́ tíbà?
Then he left me.
Àwọn ẹ̀mí burúkú yìí bá lọ.
I went to begin the next day and came to me and said, 'Dig Bara.'
Ó lọ́wọ́ ẹ̀mí burúkú
To begin
ìyá ní bàbá bàbá tó bá tún sọ fún un pé gbẹ́ bára ṣe béèrè lọ́wọ́ wọn pé kí ló ń jẹ́ bára àwọn.
Dig Al-Maduna.
Wọ́n tún wá lọ́jọ́ kejì, àwọn ẹ̀mí burúkú yìí tún sọ fún un pé tún gbé àlìmọ̀dínà.
When I asked what that was, he went away again.
Onígbà tó ń bẹ̀rẹ̀ pé kí ló ń jẹ́ àlìmọ̀dínà, ọba àwọn ẹ̀mí burúkú yìí bá tún lọ.
The next day, he came while I was sleeping and said, 'Dig Zamzam.'
Ó nígbà tóun tún sùn lọ́jọ́ kejì, àwọn ẹ̀mí burúkú yìí tún dé, wọ́n bá ń sọ fún un pé gbẹ́ omi, gbẹ́ sámsám sí.
I said, 'What is Zamzam?'
Bàbá Muhammadu ẹlẹ́bọ bá ń béèrè lọ pé kí ló ń jẹ́ sàmìsẹ́mì, kí ló ń jẹ́ sẹ́mìsẹ́mì?
He said, 'It will never run dry.
Ṣé ń gbọ́? Wọ́n bá ní omi yìí ò ní gbẹ o.
It will water the pilgrim company.'
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Wọ́n ní gbogbo àwọn tó ń rìnrìn àjò fún wọn lọ hajj pé omi yìí ni wọ́n máa rí nǹkan mu, wọ́n á máa gbé nǹkan sẹ́nu.
When the exact spot had been indicated to him,
Ó ní nígbà tóun rí ibi ojú tó sọ fún òun gangan yẹn, tóun rí ibi àmì tó fún òun, tóun rí ibi gangan,
and he knew that it corresponded with the facts,
Ó lóun rí pé nǹkan tóun rí yẹn ó jọ mọ́ nǹkan tí wọ́n sọ fóun.
He took a pig axe and went with his son Al-Harith.
Bàbá Muhammadu bá mú àáké, ó bá ń lọ pẹ̀lú ọmọ ẹ̀ àkọ́bí Al-Harith.
For he had no other son at that time.
Bàbá Muhammadu ò tí ì bí ọmọ kan gbà yẹn o lẹ́yìn
Ẹ má gbàgbé, ọmọ 10 ni bàbá Muhammadu yìí bí o. Bàbá tó dẹ̀ bí Muhammadu, Abdullahi, òun ni last born, ìkẹwàá. So kẹ́ lè rí pé wọn ò tí bí Muhammadu rárá.
Nígbà tí wọ́n gbẹ́ omi sẹ́mísẹ́mì.
Okay, let's go. And began to dig.
Ó bá ń bẹ̀rẹ̀ sí ní gbẹ́lẹ̀.
When the top of the well appeared,
Nígbà tó rí àpẹẹrẹ omi nínú ilẹ̀, ó ti gbẹ́lẹ̀ gbẹ́lẹ̀ gbẹ́lẹ̀.
He cried.
Àágùn ti bò, gbogbo ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́, ó ti rẹ̀, ó bá ké, ó pariwo pé
Allah Akbar.
Ṣé rántí pé ni yóò ṣe Muslim o, oníṣìgìdì ni. Ó bá pariwo, "Ṣìgìdì Allah ló tóbi, Allahu Akbar," ó bá pariwo.
So báyìí sìn, Allahu Akbar yẹ ò lè bá nínú Quran. Wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀.
Wọn ò dẹ̀ tí bí Muhammadu ń gbà náà.
Wọn ò dẹ̀ tí bí Muhammadu gbà yẹn. Tẹ́ ẹ bá wá bí wọ́n, Allah wo ni wọ́n ń sọ ń bì? So Allah Allah ṣìgìdì yẹn náà ni olúwa ilé Kaaba.
Bàbá bàbá Muhammadu tí ó kì í ṣe Muslim ń pè.
Ẹ má gbàgbé. Now, tá a bá lọ sí Suratu Fil náà, tẹ́ bá lọ wo Suratu Fil, wọ́n sọ ìtàn kan náà ń bẹ̀ wípé Allah ó send àwọn ẹyẹ àbábílà kan nígbà tó fẹ́ wá destroy Kaaba. Gbogbo ìgbà yẹn náà títàn yẹn ṣẹlẹ̀, Islam ò tí bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ kọ ìtàn yẹn sínú Quran, wọ́n document ẹ̀. Ère Allah dẹ̀ wà tó ń jẹ́ Allah. So Allah yẹn ṣìgìdì lásán ni, ère lásán ni, kò lè ṣe nǹkan kan. Ẹ rí gbogbo bá ṣe ń sọ̀rọ̀ Allah látijọ́ yìí, ẹ rí pé àwọn àáfàá yẹn làwọn ń sáré kiri, ah, bí àwọn ọmọ yẹn àbí kàn stop kí ni yẹn bá. So kò sí nǹkan táwọn lè tí Allah lè ṣe. Allah ò lè ṣe nǹkan kan rárá rárá. Àwọn ni wọ́n gbọ́dọ̀ ṣe fún Allah. Ibo ni ká tún lọ, olówó Èkó?
Àti ká bí omi sẹ̀mísẹ́mì, ká kọ kàkà ìrun kíkí, àwẹ̀ Ramadan, ká dẹ̀ lọ sí òfin ṣẹ̀ríà, torí bí àṣírí ṣe tún sìn àwọn tí
Tó fi yọ Allah lẹ́ lọ́tọ̀ wípé Allah, wípé àwọn fi pamọ́ nítorí táwọn mùsùlùmí bá ní ìbéèrè lọ́jọ́ iwájú. Ẹ̀hẹ́n, àyà Kùránì yẹn, ó ní mo gbé sójú kinní yẹn, Quran 21:25, ní tẹ́ bá kà láti 24 tó fi dé 26, ó ti ṣàlàyé rẹ̀ bẹ́ẹ̀.
Bí nǹkan tó fi hàn wá.
Ẹ̀yin èèyàn, ẹ bá wa power tap, ẹ bá wa join community, ẹ share program. Àwa 130 la share program látàárọ̀. Ṣáà lọ́rẹ̀ẹ́, ṣáà lábúrò, ṣáà lẹ́gbọ̀n, ṣáà ní sister tó wà lẹ́sìn yìí ni. Ẹ já share sí wọn, ẹ share sí WhatsApp number wọn. Tó bá click ẹ̀ láti WhatsApp, ó máa gbé wọn direct wá síbí. Tó bá ní data, ẹ ṣe data fún wọn, ẹ jẹ́ kó wá gbọ́ ọ̀rọ̀ Allah. Ẹ bá wa subscribe sí mo ní subscribe, ẹ join community.
Ẹ máa wo nǹkan tí wọ́n ń pè ní revelation fáwọn èèyàn wa. Ibi yìí sìn, they ask yìí, àwọn ará Mẹ́kà ni wọ́n ń béèrè lọ́wọ́ Muhammadu nǹkan, ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Mẹ́kà ni wọ́n kọ sínú Quran. Bíi pé káwọn kan máa béèrè ọ̀nà lọ́wọ́ mi pé, ah, ibo ló ń lọ? Muhammadu wá sọ pé àwọn ń bi mí pé ibo ni mò ń lọ. Ẹ sọ fún wọn pé ibi báyìí ló ń lọ. Wọ́n wá kọ sínú Quran. They ask, àwọn ará Mẹ́kà yẹn wọ́n ń béèrè, "Have you come to us with the truth or is this a joke?" Ṣé òdodo ló mú wá fún wa ni àbí lè tó mú wá yìí?
Muhammadu tí òótọ́ ló gbé wá ni àbò wá ń bá wa ṣàwàdà tí wọ́n fi wá ṣeré?
He replied, "In fact, your Lord is the Lord of the heavens and the earth,
Muhammadu fún wọn lésì pé, ó ní olúwa wọn ni ló láyé àtọ̀run,
who created them both, and to that I bear witness."
tó dá gbogbo wọn, òun dẹ̀ jẹ́rìí.
Ẹ má gbàgbé Allah yẹn, ẹ mọ̀ bí mo sọ fún yín pé olúwa ilé Kaaba ni tí wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀. So ó dẹ̀ ti rí, wọ́n ti kà á fún wípé Allah òun ni olúwa ilé Kaaba. The same thing. Then he said to himself, so Muhammadu wá sọ fúnra ẹ̀, "By Allah, nípa ti Allah, I will surely plot against your idols after you have turned your backs and gone away."
Muhammadu ní dájúdájú o, òun máa bá wọn gbé ṣìgìdì wọn lẹ́yìn tí wọ́n bá ti yí padà.
So he smashed them into pieces,
Muhammadu bá bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo àwọn ṣìgìdì,
except the biggest of them,
àyàfi ṣìgìdì Allah tó tóbi jù ní Muhammadu filẹ̀,
so they might turn to it for answers.
Wọ́n lè lọ bá yẹn kó máa béèrè nǹkan tó bá fẹ́ lọ́wọ́ ẹ̀.
Torí wọ́n á sọ fún yín pé gbogbo ṣìgìdì yẹn ni wọ́n ti destroy. Ẹ rí i pé wọ́n sọ ń bì í pé ó destroy gbogbo àyàfi ẹyọ kan, ìyẹn Allah tó tóbi jùlọ. Ẹ hàn pé Allah akbar, wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀ ní pé Allah ló tóbi jùlọ. Ìgbà tí Muhammadu tó sọ pé òun destroy gbogbo àwọn idols yẹn, kò destroy Allah yẹn, torí wọ́n gbà pé Allah yẹn ló tóbi jùlọ. So ìtàn yìí sìn, ó dàbí the same thing tó ń sọ pé Abraham náà ṣe, tó ní ó da, ó fọ́ gbogbo àwọn kinní kan, ó fi ẹyọ kan lẹ̀. Ìtàn wọ́n kàn mú ògbó tàn yẹn, wọ́n kàn kọ gbogbo ẹ̀, wọ́n kó mọ́ra wọn. Aṣọ tó ya jágbajàgba ní Quran, àfi kẹ́ ẹ rán yamayama. So irọ́ lásán ni gbogbo ẹ̀. So báwo ni irun kíkí? Ẹ má gbàgbé, ṣe rí Allah táwa ń sọ yìí, tá a ló ti wà tipẹ́ kí Islam tó bẹ̀rẹ̀ yìí, irun kíkí yìí náà wọ́n ti ń kírun fún un. Mi mọ bí n bá ṣe tẹ ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ báyìí kó lè yé wa. Tẹ́ ẹ bá wo bí wọ́n ṣe máa ń bọ àwọn deities wa nílẹ̀ Yorùbá, bọ́n ṣe ń bọ Ògún ó yàtọ̀, bọ́n ṣe ń bọ Ṣàngó ó yàtọ̀. Bọ́ tẹ́ ẹ bá fẹ́ sin Allah, ìrun náà máa ń kí fún Allah.
Òun ni bẹ́ẹ̀ ṣe máa sin Allah. Wọ́n dẹ̀ ti ń kí fún ẹbọ ni. Irun kíkí ẹbọ ni, torí gbogbo ayé pátápátá lẹ́lẹ́bọ. So irun kíkí ẹbọ ni. Wọ́n ti ń kírun fún Allah kí Islam tó bẹ̀rẹ̀. Kò ń ṣe pé Muhammadu ló mú wá, irọ́ ni. Ẹ máa wá gbọ́, àwọn wo gan ló ní Allah yìí kí wọ́n tó hijack ẹ̀, kí wọ́n tó gbà mọ́ wọn lọ́wọ́? Òun la fẹ́ ká yìí. Quran chapter 2 verse 62, ó ní, "Indeed, the believers, the Jews, the Christians and the Sabians."
Àwọn Mùsùlùmí, àwọn Jew, àwọn Christian.
Whoever truly believes in Allah and the last day
Sabian. Ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn
and does good will have their reward with their Lord.
Tí wọ́n dẹ̀ ṣe dáadáa, wọ́n máa rí èrè látọ̀dọ̀ Olúwa wọn.
And there will be no fear for them, nor will they grieve.
Kò ní sí ìbẹ̀rù, ìfòyà fún wọn.
Ẹ ká nísìnyí báyìí, a fẹ́ research nípa àwọn Sabians yẹn. Gbogbo wa la mọ̀ pé believers, àwọn mùsùlùmí ni nínú Quran, Jews, àwọn ẹ̀yà Jew, Christian, àwọn Christiani. Àwọn wo wá ní àwọn Sabians? Àwọn Sabians yìí la fẹ́ research lé lórí. Gbogbo àwọn Christiani ò kì í kírun, àwọn Jew ò kì í kírun, àwọn mùsùlùmí ń kírun. Àmọ́ àwọn Sabians yìí, wọ́n ti ṣíwá, wọ́n ti wà kí Islam kó tó wà. So a máa kọ́ wò, ṣé àwọn Sabians yìí, ṣé wọ́n ti wà kí Islam tó wà? Á gbé jáde nǹkan tí Google bá sọ. Lẹ́yìn yẹn, à á wò ṣé àwọn Sabians yìí, ṣé wọ́n ń kírun, ṣé wọ́n ń gbàwẹ̀. But ẹ ká kọ́kọ́ ka tafsiri aya yìí gangan tó sọ nípa àwọn Sabians yìí. Ẹ jẹ́ n gbé jáde, ìṣẹ́jú kan. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap, ẹ jọ̀ọ́. Èèyàn kan lè gbóhùn sókè. Ẹ pé èèyàn kan tó wà sálẹ̀ yẹn, user.
Ẹ lè gbóhùn sókè ọ, Dr. Tob, ẹ lè ṣí mic yín tẹ́ bá wà ń bẹ̀.
User ṣe wà ń bẹ̀? Doctor ṣe wà ń bẹ̀?
Bí wọ́n busy. So kó tó di pé bàbá ms dé, so àlàyé nípa Zemzem òní wọ́n ti ṣe sẹ́yìn yẹn, tó dẹ̀ jẹ́rìí pé àlá tí wọ́n gbé wá fún wa, wọ́n ti ń pè é àwọn tó ń bọ̀ ṣìgìdì nílẹ̀ Saudi nígbà yẹn náà ni wọ́n ti ń pè before kí wọ́n Muhammadu tó dé. Ẹ̀ẹ́dẹ̀ máa gbọ́ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa Zemzem yẹn. So wọ́n gbẹ́ nítorí pé àwọn tó fẹ́ wá máa ṣe tawaf tán lọ fún hajj láti máa jẹ́ kí wọ́n rí omi mu. So ẹ káàbọ̀.
Alright, ẹ ṣé. So ẹ máa wò this tafsir Ibn Kathir of this Quran verse. Tẹ́ bá lọ gbé Arabic tafsir, kẹ́ gbé lọ sí Google, kẹ́ translate ẹ, àmì Chat GPT ló máa translate ẹ fún yín. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. À ń try láti béèrè nípa àwọn Sabians yẹn. So ó wá ní, some said
Pé
they are those with no religion at all.
Wọ́n láwọn Sábíà yìí ni àwọn tí wọ́n ò ní ẹ̀sìn kankan.
They are neither Jews nor Christians.
Wọ́n ń ṣe Jew, wọn dẹ̀ ń ṣe Christian.
Others said they are between the Jews and Magians.
Àwọn kan wí pé Wọ́n ní wọ́n wà láàrin Jew àti Magian.
Their slaughtered animals are not lawful,
Ó ní ẹran tí wọ́n bá pa kò tọ́nà,
nor will their wife for marriage.
Bí àti fún ìyàwó wọn náà kò tọ́nà.
Others said, ibi gangan la need.
Àwọn kan wí pé
They are a people in Mosul
wọ́n láwọn ní àwọn èèyàn tó ń pè ní èèyàn Mọ̀ṣú
who profess La ilaha illa Allah,
Ṣé ẹ̀ ń gbọ́ o, tí wọ́n máa ń sọ pé kò sí nǹkan kan àyàfi ṣìgìdì Allah.
No God but Allah.
Kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah.
But they had no scripture or prophet.
Ṣé ẹ̀ ń gbọ́ o, wọn ò ní ìwé kan, wọn ò dẹ̀ ní òjíṣẹ́.
So the Quraysh called the prophet and his companions Sabiun.
Àwọn ará Kùrẹ́ṣì, nígbà tó wá rí Muhammadu tó bẹ̀rẹ̀, wọ́n wá pe Muhammadu àtàwọn sàábí ẹ̀ ní àwọn èèyàn Sàbíhùn. Àwọn Sàbíhùn làwọn ará bíi lọ́n pe Muhammadu.
Tẹ́ bá rí, ẹ rí pé láìla àwọn ènìyàn ló máa ṣe láìla.
Lílà Àwọn ló kọ́kọ́ sọ.
Wọn ò dẹ̀ nójíṣẹ́. So Muhammadu kan lo kinní yẹn, ó lo ra ẹ̀ as òjíṣẹ́, ó dẹ̀ lo láìla ìlàlá yẹn.
Ló lọ gbé wọn ẹlẹ́ni mọ́ra.
àlá wọn yẹn. Ẹ máa wá gbọ́ o. Ó wá ní, others said they worship angels.
Àwọn kan wí pé àwọn Sábíàn yìí máa ń sin àwọn màláìkà.
They pray towards the Qibla
Wọ́n máa ń kírun, wọ́n dẹ̀ máa ń kọjú sí Kaaba.
and recite the Psalms.
Wọ́n dẹ̀ máa ń ka sáàmù.
Now gbogbo wa ti rí báyìí pé àwọn náà ń ṣe láìla ìlàlá wọn ni. Ẹ yẹ kí n tún wá gbé tafsiri mi wá, kẹ wá gbọ́, kẹ tún wá tafsiri ìmíì tó tún explain dáadáa ju eléyìí lọ. Yẹ kí n gbé yẹn náà jáde.
Gbogbo nǹkan ló lọ jí Muhammadu, kò sí nǹkan tí yóò jí dánwò.
Wọ́n ní in Mecca, the Anaf were called Sabians because of the doctrines they embraced.
Wọ́n ní ní Mecca, wọ́n pe àwọn Anaf, wọ́n pè wọ́n ní Sábíàn nítorí bí wọ́n ṣe ń kírun.
Later, when Muhammad claimed to be a prophet,
Nígbà tí Muhammadu wá sọ fún wọn pé òjíṣẹ́ lòun tí wọ́n
ẹ rí i pé wọ́n sọ náà ní títà kà yẹn, wọ́n ní he was called a Sabians
Wọ́n bá pe Muhammadu pé àsábíàn lárákùnrin yìí
because they saw him performing many Sabians rites,
nítorí wọ́n rí Muhammadu ó ń kírun báwọn Sábíàn ṣe ń kírun,
which include praying five times daily,
báwọn Sábíàn ṣe ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́, Muhammadu náà ń kírun lẹ́ẹ̀márùn
performing several movements in prayer,
Muhammadu ń rùkú, ó ń yọ̀dí, ó ń ṣe gbogbo ẹ̀, ń forí kanlẹ̀ báwọn Sábíà ṣe ń ṣe.
which were identical with the Madians and the Iranians,
Tó jẹ́ gẹ́lẹ́ báwọn ará Sábíà, ará Arenia ṣe máa ń ṣe.
making ablutions
Tí wọ́n máa ṣàlùwàlá
or ceremonial washing before each prayer.
Àbí kí wọ́n wẹ jánọ́bà tó bá ti bọ́gbìn lájọṣepọ̀, wọ́n á wẹ tó pè ní jánọ́bà nínú Kùránì.
In the Quran, Muhammad called the Sabians people of the book, like the Jews and the Christians.
Muhammadu gan tún fẹsẹ̀ wọn múlẹ̀ nínú Kùránì pé àwọn Sábíà yìí o, wọ́n wà nínú àwọn súnà alikitab, àwọn tá a fún níwèé gẹ́gẹ́ bí Júù àti Kìrìsìtẹ́nì. Àwẹ̀ Ramadan
Ramadan was a pagan ceremony practiced by the Sabians.
Àwẹ̀ Ramadan táwọn Muslim ń gbà lé ní, Muhammadu jí tó jẹ́ pé àwọn Sábíà ló ti ń gbà, Muhammadu jí àwẹ̀ wọn ni.
Whether they were Iranians or Sabians, from the writings of Abu Zanad,
Bí àwọn ará Sábíà, ará Arenia yìí ni o, láti nínú àkọọ́lẹ̀ tí Àbúsá ní àkọọ́lẹ̀.
we concluded that at least one Madian community located in northern part of Iraq observed Ramadan.
Àpapọ̀ gbogbo àwọn olùkọ́ ń gbà yẹn, wọ́n panupọ̀ pé àwọn Sábíà yẹn ń gbé ní agbègbè Iraq mọ́ Iran tó ń jẹ́ Turkey lẹ́nu.
Ramadan was originally an annual ritual performed at the city of Haran.
Ramadan jẹ́ àwẹ̀ wọn lẹ́bọ táwọn Sábíà yìí máa ń gbà ní ìlú wọn tó ń jẹ́ Arania.
Although the fasting of Ramadan was practiced in pre-Islamic times by the pagans of Jahiliyyah.
Àwẹ̀ Ramadan yìí, ó jáwẹ̀ táwọn Sábíà máa ń gbà nígbà tí Islam ò tí ì bẹ̀rẹ̀ rárá, nígbà tó ń pè nígbà Jàlíríyà. Àwọn Sábíà ló ń gbà.
It was introduced to the Arabia by the Iranians.
Àwọn Sábíà yìí tí wọ́n jẹ́ ará Arenia yìí ni wọ́n mú àwẹ̀ Ramadan wá bá àwọn Saudi, ìran Àràbù, pé àwẹ̀ Ramadan táwa máa ń gbà rí iṣẹ́ máa gbà, àwọn lọ́mọ wá bá wọn.
Táwọn èèyàn ẹ̀yin èèyàn tẹ́ bá understand the game yìí, ẹ rí i pé àwọn Sabians yẹn, side Iraq ni wọ́n sọ pé wọ́n wà.
Ni wọ́n wà.
Àwọn ni wọ́n ní Allah, àwọn náà ṣe láìláì làlá.
Ibẹ̀ ló jẹ́ Turkey lénìí.
Wọ́n wá copy, wọ́n jí Allah yẹn, wọ́n jí gbé sínú Kaaba. Normal, àwọn náà fèsì Kaaba. Tẹ́ bá wá wẹ̀, ẹ́ rí pé àwọn American soldier ni wọ́n ń ṣọ́ bẹ́ẹ̀ yẹn. Ó dàbẹ́ ni pé táwọn American soldier yẹn bá fi lè kúrò, àwọn people láti àwọn people láti Iraq yìí, wọ́n máa lọ bust Kaaba yẹn, wọ́n máa lọ jí Allah yẹn gbé.
Kàsálà máa ṣẹlẹ̀. Iran ni wọ́n máa Wọ́n máa gbé nǹkan wọn, wọ́n á gbókùtà Kaaba lọ.
The reason tí reason tí ó fi jẹ́ pé àwọn American soldier ló ń ṣọ́ kinní yẹn nìyẹn.
Tamẹ́ríkà ṣe ń bá wọn ṣọ́ nìyẹn. Ìtòrí ẹ̀ tí bá rọ̀ wọn ọmọ Yorùbá wa kan tó ń fi ọlá Kaaba tọrọ, mo máa ń rẹ́rìn-ín ni. Kaaba tí ò lè dáṣọ́ rẹ̀ tó jẹ́ Amẹ́ríkà sójà ló ń ṣọ́ rádaràda.
Ah!
Ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ó yá, ó yá.
Mosul is in Iraq. Allah yẹn náà, tẹ́ bá wò, wọ́n á ní àwọn kan sọ pé, ah, ère yẹn, ère Mesopotamia ni. Mesopotamia yẹn, Iraq ló wà, Iraq ló wà. Àwọn people yìí, ah, wọ́n scam àwọn èèyàn ni o. So nísìnyí, gbogbo wa ti rí báyìí sí pé àwọn ẹlẹ́bọ, àwọn tó ń bọ ère, tó ń bọ ìràwọ̀, tó ń bọ òṣùpá, àwọn ni àwọn ló ń kírun. Irun tó dẹ̀ ń kí, Allah ni wọ́n ń kí fún. This same Allah tẹ́yìn náà ń kírun fún. Tẹ́ bá wá wo òpó ẹ̀sìn Islam, ẹ kẹ́ ẹ gbàgbọ́ nínú Allah, ó wà ń bẹ̀, ère ni Allah. Number two, kẹ́ ẹ máa kírun, irun yẹn kẹ́ ẹ máa kí fún Allah, ó di méjì. Wọ́n ti ń kírun yẹn fún Allah yẹn kí Islam tó bẹ̀rẹ̀. Kẹ́ ẹ máa gbàwẹ̀ Ramadan. Ramadan lè rí, Ramadan was a pagan ceremony practiced by the Sabians. Àwọn Sabians tó ní Allah yẹn, wọ́n ń gbàwẹ̀ fún Allah yẹn. Ó di mẹ́ta. Kẹ́ ẹ lọ sí Hajj, wọ́n ti ń lọ sí Hajj kí Islam tó bẹ̀rẹ̀, ó di mẹ́rin. Kẹ́ ẹ tún máa wá ṣe zakat. Zakat yẹn, òun ni giving of alms. Wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀. So the whole Islam is paganism. The whole five pillars yẹn, paganism ni. So Muhammadu wá lo Muhammadu wá lo ẹlẹ́ẹ̀kẹfà tó jẹ́ jihad.
Yes, of course. No, no two ways about that.
Jihad, ó fi drive ẹ̀. Kí lẹ fẹ́ bá wa sọ, Mr Bright?
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́. Yeah, inú mi dùn láti join yín lálẹ́ yìí. Mùsùlùmí lèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, in fact, tí wọ́n bá ń sọ pé fanatic, fanatic nínú wọn lèmi jẹ́. But Elédùmarè ti yọ àwa náà kúrò nínú àwọn ogun yẹn. Wọ́n kò fẹ́.
Ẹ tan mic yín padà. Ó dà pé wọ́n ti ìgbà tí ẹ kọ́ wọlé yẹn náà ti send ẹ̀. Ẹ tan mic yín padà, Mr Bright. Àgbọ̀ yín o. Ó yẹ gbóhùn sókè báyìí.
Ok.
Kí lẹ ẹ kàn fẹ́ ṣe kí ni?
Sókè.
Mo ti tàn ṣe ti gbọ́n sí.
A ti ń gbọ́ bá a ti ń gbọ́.
Mo fẹ́ pàkíyèsí sí ọ̀rọ̀ kan. Tá a bá ń sọ pé ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, òun ni original tí ó wà fáwọn ọmọ Yorùbá. Ẹ fún àwọn ọmọ Yorùbá tó bá wà ní orí platform yìí àbí káàkiri ibi tó bá ti ń gbọ́ ní ọ̀rọ̀ ilé nìkan sọ pé nínú, mo máa ń béèrè question yìí ni o, nínú igi ìrókò àtànábì Muhammad, ta ló lágbára jù? Torí wọn bí ò bá tí ì yé wọn kán kún jẹ́ ká là á, ká dàálẹ̀, ká tún ṣàkóyè wa.
Nílẹ̀ Yorùbá máa ń pa òwe kan pé
Bàbá, ẹ má bínú, ṣáà ń gbọ́ mi? Ànábì ò lágbára kankan, so èmi ò bí ara
Ẹ bá dúró, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ má bínú. Ó nìkan tí mo fẹ́ fà jáde ńbẹ̀. Tí ọmọdé bá búròkó wọn á lọ́mọdé búròkó ń fojú wẹ̀yìn. Òòjọ́ kọ́ lolúwere ń pani ilé tó dájú pé ìrókò á sì fìyà ẹ̀ jẹ́. Ó ṣe jẹ́ pé àwọn mùsùlùmí ló ń jà fún Mọ̀ọ́mọ̀, ó lè jẹ́ pé Mọ̀ọ́mọ̀ ò lè jà fún rẹ̀ bí ìrókò, ìrókò lásán jà fún rẹ̀. So many things wà tó ti jẹ́. À ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọkọ ìyàwó alọ wedding kan. Ẹ wo bí wedding, ẹ wo bí gbogbo àwọn ọmọ ṣe dàdàkudà lórí pé wọ́n gbé religion wọlé. Ní ìgbà ayé àwọn bàbá wa, I'm a product of virginity. Nígbà ayé àwọn bàbá wa táwọn Yorùbá ṣètò wọn, ẹ̀sìn gángan tó ń pè ní ẹ̀sìn táwọn gbẹ̀sìn dé, o ò ní mọ̀ ìyàwó tó fẹ́ fẹ́ gan, ọkọ ò ní mọ̀ ìyàwó, wọn ò ní mọ̀ra wọn. Yorùbá jẹ́ ẹ̀dá kan tó ní ìtìjú pẹ̀lú bọ́n ṣe ètò àti àṣà wọn, pẹ̀lú àwọn ifá tán, pẹ̀lú ifá, pẹ̀lú Ṣàngó, pẹ̀lú Ògún. Bọ́ ìgbà tí wọ́n gbé ẹ̀sìn yẹn dé ló wá di pé kó máa parọ́ fún wa, parọ́, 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 parọ́. Wọ́n bà gbogbo ìṣẹ̀dálẹ̀ táwọn Yorùbá, ètò táwọn Yorùbá ti làálẹ̀, àwọn bàbá yẹn ti ṣe wàhálà tó ti àlàálẹ̀ wọn. O fẹ́ ra ọjà ní ṣáta ló fẹ́ rà ní, ṣé iṣu ló fẹ́ rà ní, wàá mú owó síbẹ̀, wàá mú nǹkan ẹ̀ kúrò ńbẹ̀, wàá mú ojú owó yẹn síbẹ̀. Ìgbà tẹ́sìn dé náà lórí pé everybody máa bẹ̀rù. Wọ́n wá ń sọ pé Boko Haram, ìyẹn tẹ̀ máa ń fọ́nì sí mi. Ẹni Boko Haram, civilization is a sin. Ẹ̀yin ò ṣe máa mú ọwọ́ lásán bọ̀ bí tẹ́ ti ń kidnap àwọn ọmọ ẹgbẹ́ ìbọn dání. Ṣé ìbọn is not part of civilization? Bomb is not part of civilization? Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ti try, ẹ ti help so many people. In fact, ẹ ti help so many people. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Mi ò ní ẹjọ́ kan tó pọ̀ láti bá yín sọ. Ẹ kàn jẹ́ kọ́ mọ̀ nínú àwọn ọ̀rọ̀ yìí kí fact máa jáde. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
So ms ẹ ká sọ nípa Safa àti Mọ́rúwà tó máa ń sá.
Ok.
Ìyẹn ló dàpọ̀ kó bá ń sìn so.
Sahih Bukhari 4496. Narrated Asim bin Sulaiman.
Ẹ mọ̀ ń ṣàlàyé pé
I asked Anas bin Malik about Safa and Marwa.
Olówó Èkó, ẹ kalẹ́.
Ẹ̀ka lẹ̀ à ń kà nǹkan lọ́wọ́ sá.
Ok sir.
I asked Anas bin Malik about Safa and Marwa.
Ó ń béèrè lọ́wọ́ Anas bin Said nípa Safa àti Mọ́rúwà.
Anas replied,
Anas fún wọn lésì pé
We used to consider that is going around them a custom of the pre-Islamic period of ignorance.
Ó ní àwọn máa ń yí òkúta yìí ká nígbà tí àwọn ò tí ì mọ Islam, Islam ò tí ì bẹ̀rẹ̀.
So when Islam came,
Nígbà tí Islam dé,
we gave up going around them.
Wọ́n láwọn jáwọ́, àwọn ò lọ máa yí òkúta Safa àti Mọ́rúwà yẹn lọ bẹ̀ mọ́.
Then Allah revealed,
Ṣé ẹ gbọ́? Wọ́n ní Allah wá sọ̀rọ̀, ó sọ àyà kalẹ̀.
Verily, Muhammadu náà ló ń sọ kíní fún wọn.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ó sọ pé
Verily, Safa and Marwa, that is the two mountains at Mecca, are among the symbols of Allah.
Ṣé ẹ gbọ́? Allah wá ń sọ pé o, Safa àti Mọ́rúwà ìtẹ́ máa ń lọ sá tẹ́lẹ̀ yìí o, ó wà lára àpẹẹrẹ òun Allah, nǹkan tó jẹ́ nǹkan ẹbọ tí Islam tó bẹ̀rẹ̀.
So it is so it is not harmful of those who perform the Hajj of the house of Allah
Ṣé ẹ gbọ́ pé kò kì í ṣe àràmù ẹ lọ́ máa ṣe Safa àti Mọ́rúwà lọ, ìpínlẹ̀ Allah náà ló ń ṣe.
or perform the Umrah to ambulate the tawaf between them.
Àbí umura náà tẹ́lọ́ ń yíká náà, ó ní kẹ́ máa ṣe lọ, tó dẹ̀ yẹ pé àwọn ẹlẹ́bọ ló ń ṣe tí Islam dẹ̀ tí ì bẹ̀rẹ̀.
Ó kàn fi bàbá tọ́ máìkì kẹgbọ́n sókè. One God, one God, one God. Ṣé ẹ wà ń bẹ̀ ṣá? Bóyá bàbá yẹn ò sí bẹ̀. So tí o gbogbo wa rí báyìí pé everything wọ́n ń sáré lórí òkúta. Ẹ mọ báwa náà ṣe máa ń gun orí Olúmọ yẹn. Ó yẹ gbóhùn sókè, à ń gbọ́ yín, one God. Ẹdún ti pa ẹ kalẹ́, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o, olówó Èkó. Ẹ kalẹ́ sà. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ṣe rí gbogbo ọjọ́ tí bá ti rí yín tí ẹ ń ṣe program báyìí, ah, mo máa ń ṣe àdúrà fún yín wípé torí iṣẹ́ tẹ̀ ń ṣe ó rí ẹ̀hún, tẹ́ bá mọ bí iṣẹ́ yẹn ṣe rí, in fact, kò sí iyekíye téèyàn lè fi ra iṣẹ́ yẹn, nítorí bí ẹni tó ti so mọ́lẹ̀, tó ti so ọpọlọ, tó ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, tó ti fi dè mọ́lẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ ṣe kínní, wọ́n smart to the extent that wípé wọ́n á ní o ò gbọ́dọ̀ sọ èdè abínibí ẹ̀ láti mọ nǹkan tó ń sọ. So wọ́n ti blind àwọn èèyàn gan-an. Ojoojúmọ́, mo fẹ́ kẹ́ mọ̀ wípé lójoojúmọ́, kò dìgbà téèyàn bá wá bá yín tó sọ fún yín, ojoojúmọ́ ni àwọn èèyàn ń gba ìtúsílẹ̀ lọ́wọ́ ẹ̀sìn amúni, ẹ̀sìn ẹrú, ẹ̀sìn irọ́, ẹ̀sìn olè, ẹ̀sìn jàgùjà, ẹ̀sìn gbogbo wàhálà tó wà ní gbogbo ilé ayé yìí. Inú ẹ̀sìn yẹn lẹ ti máa rí.
Bọ̀ ojú àwọn èèyàn ti wá ń là díẹ̀díẹ̀ báyìí. Tó bá jẹ́ èèyàn kọ̀ọ̀kan lẹ̀ ń jèrè ọkàn ẹ̀ níjọ́ kan, Elédùmarè á máa wà pẹ̀lú yín. Ojú òní tì yín àti ilé àtọmọ yín, Elédùmarè á wà pẹ̀lú yín. So tó bá yá wa náà, àwọn tó ń bọ̀ lẹ́yìn, wọ́n á tún gbé jù báyìí lọ. Wọ́n ti gbá wa gan o, wọ́n ti gbá wa gan o. Ọpẹ́lọpẹ́ yín, ẹ ṣeun. Mo ní láti wá kí yín ni, torí èmi yìí ó kàn yà mí lẹ́nu nígbà tí mo bẹ̀rẹ̀ láti ẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní follow pé ah, so àwọn kinní yìí scam àwọn. Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ṣé gan sa.
Alright, ẹ ṣé gan. Mr. Elvis, Mr. Elvis now.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ yà, Ẹ kalẹ́.
Yeah. Ẹ jọ̀ọ́, nǹkan méjì ló yẹ kí mi wá. Mo kí gbogbo ilé pátápátá pé ẹ kú iṣẹ́ o. So nǹkan alákọ̀ọ́kọ́ tó yẹ kí n wá ni pé ní around 2019, mo ti wá sókè rí anyway tí mo béèrè question tí olówó Èkó dá mi lóhùn. Nǹkan tó ń rú mi lójú gbà yẹn. So ní around 2019, èmi àti ọ̀rẹ́ mi kan ní COVID ká mọ́ nǹkan lára àwọn ìlú Arab country wọ̀nyí ní Asia. And nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn ni pé wọ́n wá ń play kíní all these Quran verses. Èèyàn tó ń recite Quran verse yẹn, ó ń sọkún gidi gan. So anytime tẹ́mi bá ti wá fẹ́ sùn, mo máa ń play Quran, even though èmi ò ń ṣe Muslim o.
Olówó Èkó, ẹ kalẹ́ o.
Mr. Elvis, ẹ continue.
So èmi ò ń ṣe Muslim, but bẹ́ẹ̀ni ẹ ṣe ń recite ẹ̀ tó ń dùn lẹ́nu, tó ń ké yẹn, èmi náà ó mú mi mọ́lẹ̀, so mo máa ń listen sí i until one day tí kan lára àwọn tájọ ń ṣiṣẹ́ ní country yẹn tí ó jẹ́ Muslim gan, ọmọ Jordan ni, ó wá ń sọ pé kí ni mo máa ń listen sí ní alalẹ́, pé òun rí i pé mo like ẹ̀. Mo á ní ẹ pé ẹni pé ṣe bá dúrà nìkan Quran ni, pé Tohib ló dẹ̀ play ẹ̀ fún mi. Ó wá rẹ́rìn-ín títí títí títí, ó ní Áfíríkà kò sọ kankan. But later mo wá wò pé why, mo wà curious because anything about the history mo like ẹ̀ gan. Mo wà curious, mo wá lọ ṣe findings pé kí lẹni yẹn ń sọ tó fi ń sọkún báyẹn. Mo wá ṣàkíyè, ká ní pé mo ní fóònù méjì ni, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ní ìmọ̀ Quran àti Arabic, n bá play ẹ̀, ó wà ní YouTube. So pé ẹni ẹ̀ kàn ń sọ ìtàn bí omi ṣe payé rẹ́ ni. Àmọ́ àwọn pé bọ̀ kò yẹ kó tó nǹkan tó yẹ kéèyàn fi máa sọkún náà. Àtìgbà yẹn mi ò ń gbọ́ mọ́. Àtìgbà yẹn mo wá ti ní interest, mo ti ń ṣe oríṣiríṣi research nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ìgbà yẹn Christian ni mí, mo ti máa ń ṣe, and I at a point mo regret pé ká ní mo mọ̀ bá má kàn tẹ̀ ṣe research kankan, because àwọn kan tí mo rí ń bẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn ó lágbára gan. Like àwọn kan, gbogbo kan tẹ̀ ń sọ yìí náà ni pé mo discover pé irọ́ ni. But nǹkan tó yẹ kí n wá ní alẹ́ yìí ni pé ó ní platform kan tí mo join recently, tí mo dẹ̀ mọ̀ pé lára àwọn tí wọ́n wà ní platform yẹn, wọ́n wà ní online tí mo ti rí sìn. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé wọ́n sọ fún mi nígbà yẹn pé téèyàn bá ti kú, tí wọ́n bá ti sin, àwọn màláìkà bóyá méjì àbí mẹ́ta, wọ́n máa wá sínú ibojì tó máa béèrè lọ́wọ́ èèyàn, because ẹni yẹn ń try àti convert mi sí Islam. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, irú èmi báyìí, táwọn tí téèyàn bá kú, the idea pé kán sin èèyàn sínú ilẹ̀ ó jẹrà, mi ò like ẹ̀. And when you go to so many Asia countries, India for instance, àbí Japan, àwọn náà ò like pé kán sin èèyàn. Wọ́n máa ń cremate èèyàn, wọ́n máa ń ṣe cremation fáwọn èèyàn, that is, wọ́n máa sun wọ́n ná, wọ́n máa da eérú. Àwọn tí ṣé Allah ní provision? Mo fẹ́ káwọn Muslim, anybody tó bá lè dá mi lóhùn, nǹkan tí agbára mi gbé máa fún wọn. Mo ń pledge àwọn question bíi méjì tí mo fẹ́ béèrè àbí mẹ́ta. Mo ń pledge fún any Muslim tó bá lè wá sókè ní ₦300,000 per one question tó bá lè answer ẹ̀ pé ṣé Allah ní provision fún, sísọ pé Allah ló dá gbogbo ayé, ṣé Allah ní provision fún gbogbo àwọn èèyàn tó wà láyé pẹ̀lú culture wọn? Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n wá ní culture pé kán máa sìn wọ́n, tó yẹ pé wọ́n máa gbé, wọ́n máa sun wọ́n ni, wọ́n máa ṣe cremation fún wọn, ibo ni àwọn màláìka yẹn máa ti wá bá wọn láti béèrè àwọn question oríṣiríṣi pé ṣé òun ṣe Islam, ṣé ó ṣe àwọn òpó mi, àwọn question yẹn mọ́ dáadáa bọ̀, mo mọ̀ pé ẹ ti understand nǹkan tí mò ń sọ. Ibo ni màláìka ti máa wá bá wọn?
Ṣé irú wọn ni wọ́n máa bá sọ̀rọ̀? Then wọ́n má lè provide the answer.
Ẹ máa gbọ́ Mr. Elvis, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá ṣe Muslim náà, ṣe mọ̀ pé máa tún jóná. So gẹ́gẹ́ bí nǹkan tá a la sọ tẹ lẹ́yìn tẹ bá jóná tán, ẹ bá ti kó egungun, ó dàbí bí àgbà yẹn bí ó ló máa da omi kan sí yín lára, bí ó ní ẹ máa wá wù, ẹran yín máa wù padà, ó dàbí nǹkan bí. So ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn ó rí bákan sáwà gan ṣe get so.
So tó bá lẹ́nu bọ̀ tó lè answer
Gbogbo Muslim náà máa jóná ṣá.
Ẹ mi ò kàn tẹ̀ lè argue yẹn yẹ. Mo ti kà á, mo ti follow yín gbà kan tí mo ti listen sí, mo ti kà á. Nǹkan ìwé wọn ló dẹ̀ sọ bẹ́ẹ̀, so mi lè argue ẹ̀. So nǹkan tèmi fẹ́ sọ pé tó má lè fún mi ní answer yẹn, ₦300,000. Then another question ni pé, another question tí mo fẹ́ béèrè ni pé wọ́n ní pé ọmọ Abraham kan wà tí wọ́n fẹ́ lọ gbé lọ, kí náà porúkọ ẹ̀, tó ń fẹ́ lọ pa, tí wọ́n sọ pé kán fi rúbọ sí Allah, pé ìdí tán fi máa ń pa ẹran nìyẹn. So mo fẹ́ béèrè pé ṣé Ọlọ́run àbí Allah tó ń pè yẹn, ṣé ó lè gbà kí èèyàn bímọ kó pa á láti rúbọ láti please òun? Àti pé ṣé ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ rí? Ṣé wọ́n ti ń pa èèyàn síwájú ìgbà tí Ọlọ́run Allah direct Abraham, Ibrahim, pé kó lọ pa ọmọ ẹ̀ láti fi rúbọ sóhun? Ṣé ó ti ṣẹlẹ̀ rí, àbí Ibrahim ló máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí rí? Then tó bá yẹ pé ó ti ṣẹlẹ̀ rí, wọ́n ti ń pààyàn láti fi please Allah, then does that make sense? Like, is it justifiable lójú wọn? Because nǹkan tó fi máa ń bú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni pé wọ́n máa ń pa èèyàn fi rúbọ sí Ọlọ́run wọn nílẹ̀ Yorùbá. So èmi fẹ́ bẹ̀rẹ̀ pé anybody tó bá tún lè mú any fact kankan wá nínú Ifá tó fi sọ pé ok, ẹ lọ pààyàn kẹ́ fi rúbọ, màá fún náà ní 300,000 náà. So ìbẹ̀ nǹkan méjì tí mo fẹ́ béèrè nìyẹn. Ṣé gan ni sir.
Alright, ẹ ṣé gan. Lákọ̀ọ́kọ́, ẹ ń gbọ́mọ̀ èèyàn gangan ni wọ́n ń pa, èèyàn ló ń pa fún èèyàn ni Allah ń gbà èèyàn, and up till today ó sì ń gba èèyàn. So wọ́n kàn lo gbogbo scope yẹn, wọ́n kàn lo gbogbo scope yẹn. Tẹ́ bá wò gan nígbà tí àsìkò kan tán lọ bá Allah, ó nawọ́ sí Abdullahi náà tó fẹ́ pa bàbá Muhammadu nígbà tó ṣẹ̀ bí, tó gbé lọ sí di Kaaba. Ràkúnmí bíi 100, àti ka ìtàn yẹn, bíi ràkúnmí 100 ni wọ́n fi ra ẹ̀mí bàbá Muhammadu padà. So ẹ̀jẹ̀ èèyàn gangan ni Allah ń gbà. So and up till today ó sì ń gba ẹ̀jẹ̀ yẹn. So Mr. Saka Pumping, Saka Pumping, ṣe wà ń bẹ̀? Ẹgbọ́n sókè.
Ẹ sà, ẹ kú ètò.
Àwa ni ẹ.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kú ètò. Inú mi jẹ́ dùn, ara mi yára gá, because normal normal náà, Muslim ni mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó because gbogbo kinní náà, mo jẹ́ really appreciate pé mo máa ń follow kinní. Èmi náà jẹ́ ń go through, màá wọnú Google náà, màá tún lọ check, because kí n tó lè accept sí nǹkan, èmi náà mo máa ń fẹ́ mọ ṣé irọ́ ni àbí òótọ́. Ṣé wà pẹ̀lú mi sà?
Kí lẹ wí? Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ẹ so mo máa ń fẹ́ mọ̀, but mo fẹ́ béèrè nǹkan kan tí ò yé mi nísìnyí báyìí, mo tún fẹ́ béèrè. Ṣé understand? Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Ní wọ́n ní nígbà táwa ń lé kí o, because a lot of things mo ti àti sọnù gan, Muslims ti sọnù gan, ọmọ Yorùbá tó ń ṣe ẹ̀sìn Mùsùlùmí ó ti sọnù gan o. Lémi fúnra mi nígbà yìí, I have spent like 15 years ní ilé kí o tí mo ṣe wòlímọ̀, tí mo tún continue, but mo wá rí pé irọ́ ni ló. Tá a bá wà nílé kí o gan, kí ni nǹkan tá à ń kọ́ ká fi di àfà, ká fi máa di pé à ń ṣe ìtọrọ ìrùn, ká máa ṣe pé beggar ni, because ká máa ya ìyá tó bá ṣe kò mọ tó bá ṣe kínní, but kí n fẹ́ ṣàlàyé sọ ní.
Tẹ bá wo bàtà sọ ìtàn sẹ́mísẹ́mí ń sìn, bàbá bàbá ẹ̀ ló bàbá bàbá ẹ̀ ló gbẹ, ó ní òun dẹ̀ gbẹ fún ájì ni. Nígbà tí Muhammadu dé, wọ́n yìí ṣe ájì. Tẹ bá wo ìtàn Sàfà àti Mọ́gàtà sọ́nsìn, wọ́n máa lọ yíká, wọn lọ ń gùn. Ìgbà tí Muhammadu dé tó ní kó máa gùn lọ pàlà ní lára àwọn nǹkan òun náà ni. Nǹkan tí Muhammadu ṣe ni pé mo rí pé lẹ́yìn àlá nìkan tó wá sọ fún wọn pé kó jẹ́ àlá nìkan ni wọ́n máa sìn, ìyẹn ṣègidì tó tóbi jù, pé láìláìlàlá tó dẹ̀ pọ̀ wọn ti ń sọ láìláìlàlá o, bọ̀ wọn Saudi máa sọ Muhammadu nìkan ló dàpọ̀ wá ló ní kó jẹ́ yẹn.
Lòun náà ni. Títí di òní, títí dọ̀la.
Nǹkan tí mo rò, torí tẹ bá wo Muhammadu, ẹ rí pé dàpọ̀ ṣìgìdì ilé tí wọ́n ní àlá gẹ́gẹ́ bí aliulat, aliuzat, alimanat. Tẹ bá wò ṣìgìdì tí wọ́n bá ń sìn lé wọn ló máa fi ń jẹ́ orúkọ. Ẹ wo bàbá Muhammadu sìn, ó jẹ́ bíi Abdullah, torí bíi ìlàtì àwọn ìlà ni wọ́n ń sìn lé wọn ṣẹ́gẹ́ lọ́fi sọ ní Abdullah. So tẹ bá ráwọn yẹn pé tẹ bá lọ wo orúkọ àwọn Saudi yẹn, ó máa ń ná wọn orúkọ báyẹn. Nǹkan táwọn yẹn bí àpẹẹrẹ ń sìn nílẹ̀ Yorùbá, ẹ máa rí Ìyá Tọ́pẹ́, Ṣàngó fún mi, àwọn nǹkan bí àpẹẹrẹ báyẹn.
Nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ó ti yé mi bẹ́ẹ̀ yẹn.
Tẹ bá wo Àwọn tí Muhammadu jẹ́, ẹ pé dàbí ọ̀dọ̀ bàbá ẹ̀ Abdullah.
Àti mọ̀ pé ilé wọn nìyẹn. Abdullahi.
Nígbà tí wọ́n dẹ̀ bí bàbá ẹ̀ tọrọ, bàbá ẹ̀ tọrọ Abdullahi lọ́wọ́ Allah. Ó ń sọ pé tó bá bí ọmọkùnrin sí, òun máa fi dúpẹ́ fún Allah.
Lọ́wọ́ Allah.
So bàtà wá dìgbà tó fẹ́ fi dúpẹ́ yẹn, tó lọ bá Allah, ó wá ní Allah má gba ọmọ òun. Ó mú ràkúnmí kan lọ, Allah ò gbà. Ó mú kejì lọ tó ń ta ọfà, àti ka ìtàn yẹn bíbà. Ó parí pé ó mú fún 30, kò gbà. 40, 100 ló padà fún tá Allah gbà tó dá Abdullahi sí. So Allah ṣìgìdì ni adẹ̀lẹ́rìí. Ọjọ́ tàbí sọ pé ọjọ́ tá bá pàdé àwọn àfa tó ń fẹ́ jiyàn pé Muhammadu kọ́ ló dá Islam lẹ̀, ẹ̀rí wà nílẹ̀ yìí tó pọ̀ gan. Láìláìlàlá o, àwọn tó kọ́kọ́ sọ, àwọn Sábíà ni. So alẹ́rìí ńlẹ̀.
Sabians.
So nǹkan tí Muhammadu mú wá kò ju pé ó gbogbo àwọn ṣìgìdì tó kù, ó bàjẹ́. Ó ní kó máa sin àwọn ṣìgìdì tó kù mọ́.
Bí three sixty.
Ó ní kó dúró lórí Allah nìkan, torí pé Allah nìkan ló tóbi jù. Nǹkan ẹyọ kan tí bọ̀bọ́ yẹn ṣe nìyẹn. Kò irọ́ ní gbogbo nǹkan tó pa. Ẹ lọ wo Quran, irọ́ gbogbo ìtàn Bíbélì, ìtàn ẹ̀hún Talmud, ìwé àwọn Júù, gbogbo àwọn ìwé yẹn ló kó gbogbo ẹ̀ jọ. Irọ́ ni Muhammadu pa.
Ló kó gbogbo ẹ̀ jọ.
Gbogbo àwọn nǹkan tó dẹ̀ wà nù Quran tó ní nǹkan science, gbogbo àwọn tó ṣèmọ̀jìnlẹ̀ wà láyé ìgbà yẹn, gbogbo ẹ̀ ni Muhammadu mú ló kọ sínú Quran. Ó parọ́. Tẹ́ bá wo Quran, ó parọ́ níbì kan. Ó ní Moses, Aaron, ó ní wọ́n jẹ́ brother sí Mary, ìyẹn ìyá Jésù. Ó kàn parọ́ oríṣẹ́ mọ nǹkan tí ó mọ̀ gangan. Ó kàn kọ gbogbo nǹkan tó rí. Ẹ mọ̀ kéèyàn lọ jíwèé kọ. Adẹ̀ládìsí kan bí tó sọ fún wa pé Muhammadu ó jí àwọn Jew àti Christian wò. Alẹ́ rí yẹn bí báyìí.
Ẹ wọ́n sọ because na Christianity ti wà before Muslim, before Islam. Now Christianity ti wà, wọ́n ti wà bí I think in fourth century, kí Muslim tó wà ní seventh century. But okay, now kí ni mo fẹ́ béèrè kankan náà nísìnyí báyìí? Abraham àti Ibrahim, ṣé Abraham ó kúrò ní Israel, ó lọ sí Mecca ni láti lọ kọ́ ilé Kaaba ni, àbí Ibrahim, báwo ni Ibrahim tún ṣe di Ibrahim ṣe di Abraham? Ṣó fi kún ni? Wọ́n jẹ́ sọ pé Muhammed kò kọ Quran ní pé ó mọ̀ nǹkan ni pé kò kọ kankan, because ara nǹkan tó sọ fún wa nílé kí ó nìyẹn. Hello?
Yeah, lákọ̀ọ́kọ́, Abraham, ẹ mọ̀ pé ìtàn yẹn ìtàn Jew ni.
Bẹ́ẹ̀ ni.
So one thing tí mo kọ́kọ́ fẹ́ káwọn èèyàn mọ̀ òun ní pé Quran wọn kọ́ ni. Ẹ mọ̀ pé wọn kọ Quran gan nígbà ayé Muhammadu. Gbogbo ìtàn yẹn wọ́n copy ẹ̀ ni, wọ́n wá edit ẹ̀, wọ́n change orúkọ wọn.
Ẹ wọ́n ní
Abraham, wọ́n sọ di Ibrahim. Solomon, wọ́n sọ di Sulaimon. John, wọ́n fún ní ṣé Yusuf kọ́ ni? Zachariah, wọ́n fún ní Zakaria.
Orúkọ mi nìyẹn. Orúkọ mi nìyẹn, Zakaria.
Moses, wọ́n fún Mose. Nǹkan tó ń ṣe nìyẹn, wọ́n kàn irọ́ ni. Everything about Islam, irọ́ ni.
Irọ́ ló pọ̀ bẹ́ẹ̀.
Christianity, the same thing, because àwọn yẹn náà lọ jí ìtàn yẹn wò lọ́dọ̀ àwọn Jew ni. Àwọn Jew gangan ló introduce gbogbo kinní yìí.
Yes, because Jew ti wà from the beginning.
Ẹ̀hẹ́n, Jew ti wà. Ṣe ló dàbí ẹni pé gbogbo ìtàn ilẹ̀ Yorùbá ń sìn, Ògún, Ṣàngó, Ọya, gbogbo ìtàn yẹn Káwọn kan wá wá ṣẹgẹt, káwọn kan wá wá, kán wá jí kọ, kán wá change orúkọ wọn.
Kéèyàn kan wá gbé.
Ó ti yé yín? Kán Ògún kán fún lórúkọ mi, Ọya kán fún lórúkọ mi, kán wá kọ ìtàn yẹn, kán wá lọ kinní yẹn mọ́ nǹkan tó ń ṣe ń lé wọn. For example, bóyá Lísàbí fún àpẹẹrẹ, kí wọ́n ẹ ọgbà mọ̀ pé Olúmọ anólúmọ, Olúmọ lẹ́gbàá tá a lè kọ mọ́ ìtàn Lísàbí.
Ní Abẹ́òkúta.
Kéèyàn kan wá dé kó wá ní à Lísàbí o, báwa ṣe ní Olúmọ yẹn, kó wá sọ pé Lísàbí òun ni ó kọ́ kinní kan lọ́dọ̀ tòun, so that gbogbo àwa ará Ẹ̀gbá ká lè máa kó owó tiwa wá, ká wá máa fi wo tọ̀dọ̀ tiwọn lọ́dọ̀ tiwọn. Tó ti yé yín?
Ó ti yé mi.
Nǹkan Nǹkan tí wọ́n ṣe nìyẹn, nǹkan tó ṣe nìyẹn.
Ó yé mi bẹ́ẹ̀.
Wọ́n kàn copy gbogbo ẹ̀, àìtàn àwọn èèyàn kan náà, wọ́n wá edit ẹ̀ láti fi scam, láti fi enslave àwọn èèyàn. Wọ́n kàn gbé Áfíríkà gbogbo ni.
Ọgbẹ́ wọn gbogbo gan.
Irọ́ ni the whole thing.
Ìyá pọ̀ gan ní nǹkan tó ṣe.
Irọ́ ni, irọ́ ni the whole thing.
Ah, ìyá pọ̀ gan. Pọ̀ gan.
Ms ẹ bá wọn fi kún pé nígbà tí wọ́n fẹ́ pa ọmọ tí Abraham bí, ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tí Júù sọ àti nǹkan tí Muhammed sọ. Ẹ bá wọn fi kún náà tó ẹ̀yin morúkọ àwọn méjèèjì yẹ.
Bọ̀ ó yẹ kó já jẹ́ pé irú ẹran léyà tó ní Abraham ló fẹ́ pẹ́, ó wá yẹ kó jẹ́ pé Christianity ló yẹ kó ní iléyà náà, kò yẹ kó jẹ́ Muslim náà.
Ẹ ti get ẹ, torí wípé àwọn Lárúbáwá ti máa ń pa ẹran fún òkúta Ajaratoli Aswad, òkúta black stone yẹn. Wọ́n máa ń pa ẹran fún, wọ́n máa ń fi ẹ̀jẹ̀ ẹran yẹn pa. Wọ́n wá wòó pé ọ̀nà wo la lè ṣe kinní yìí? Ẹ jẹ́ ká mú ìtàn Abraham yẹn tí wọ́n sọ pé wọ́n fún lẹ́ran.
Wọ́n sọ pé tẹ́ bá wò lọ́dọ̀ àwọn Christian, àwọn yẹn sọ pé Isaac, lọ́dọ̀ àwọn Muslim, àwọn yẹn sọ pé Ismail. Ó dáa, ẹ jẹ́ ká sọ fún wọn pé wọ́n fẹ́ Abraham, Ibrahim fẹ́ pa Ismail, so ẹran yẹn òun ni kẹ́ máa kán wá máa pa lọ́dọọdún. Meanwhile, ọdọọdún gangan ni wọ́n máa ń pa ẹran fún òkúta Hajaratul Aswad yẹn. Ṣó ti yé yín?
Àgbọ́yé.
Báwa náà ṣe máa ń bẹ́ ajá fóògùn.
Àgbọ́yé.
Kó wá kó wá Ẹ ò kó wá jẹ́ pé wọ́n fẹ́ ajá ni àwọn náà máa fápẹẹrẹ, kó wá jẹ́ pé ajá làwọn náà máa ń pa fún òkúta yẹn.
Ẹ báyìí gbájà fóògùn yé mi náà. Ní
Wọ́n máa wá tán dẹ̀ ti mọ̀ nípa ìtàn Ògún nílẹ̀ Yorùbá.
òkúta yẹn.
Wọ́n máa wá mú ìtàn yẹn, wọ́n wá edit ìtàn yẹn. Instead kan lo Ògún, wọ́n change orúkọ yẹn. Ajá yẹn wọ́n wá lò ń gbé sódà àwọn èèyàn á lè máa bá wọn pa ajá fún nǹkan tọ̀dọ̀ tiwọn. Nǹkan tán ṣe nìyẹn. So nísìnyí báyìí, àwọn èèyàn máa kówó lọ Mẹ́kà. Àwọn wòlé tó lọ Mẹ́kà yẹn nígbà tí fápẹẹrẹ fápẹẹrẹ bí téèyàn bíi èèyàn bíi 100,000 tó bá lọ Mẹ́kà, wọ́n á gba owó àgbò, owó ẹran lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan.
Bí bí tá a bá fẹ́ bọ fá, ó yá, tá a bá fẹ́ bọ fá o, a máa fún
Meanwhile, ẹran ẹyọ kan ni wọ́n máa pa, wọ́n máa fi ẹ̀jẹ̀ wọ́n máa fi pa òkúta yẹn.
lọ́ máa pa fún gbogbo everything.
Ẹ wá wo Ẹ wá lẹ́yìn tí wọ́n bá parí hajj tán, ẹ máa rá àwọn ọmọ Lárúbáwá yẹn, wọ́n ò ṣiṣẹ́ o. Èèyàn bíi márùn-ún, odindi ẹran odindi ẹran kan ló máa gbé síwájú, wọ́n dẹ̀ máa jẹ.
Wọ́n gba owó.
A ní wọ́n máa jẹun débi pé ó máa rẹ̀ wọ́n, wọ́n á jẹun débi pé wọ́n á máa bì.
But kí ni ẹ̀hẹ́n, mo tún fẹ́ béèrè nǹkan kan o, ẹ má bínú o. Ṣe mọ̀ pé tí kò sí tó bá lọ sí Mẹ́kà, kò sí àwọn èèyàn, àwọn kọ̀ọ̀kan máa kú ńbẹ̀. Wọ́n yẹ̀ ti gbé wa gbogbo ń bíbáyìí náà pé èèyàn tó bá ti kú sí Mẹ́kà o, ọ̀run rere ló ń lọ o, ó ń lọ àlùjọ náà ní ó ń ṣe kinní kan. Kí ló fà á tó yẹ pé àwọn ará àwọn Saudi yẹn, wọn ò kí ń release òkú wá sí, wọn ò kí ń release òkú yẹn?
Ẹ ṣe, is very simple.
Kólówó gan kó débi nígbà, kí ló fà á tó fi ṣé wọ́n fi òkú yẹn náà fi ń ṣe ètùtù ńbẹ̀ yẹn ni àbí kí ni?
Ẹ ṣe, Mo ti sọ mo ti sọ lẹ́ẹ̀kan, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní mo sọ lẹ́ẹ̀kan, mo ní èèyàn ni wọ́n fi ń bọ Allah. Gbogbo time tí wọ́n ti ń bá ti ń lọ́jọ́ tí ń tàwáàfù yẹn, Allah ti máa Ẹ Allah ti máa sight àwọn tó máa pa.
Wọ́n ti ń tàwáàfù yẹn.
Àwọn tó rí wọ́n bá ti gbàbọ̀dè, wọ́n máa kú ṣáá ni. Kéèyàn yẹn kó fit láti ilé ẹ̀, tó bá ti débẹ̀, tó rí ẹ̀ bá ti gbàbọ̀dè, ó bá ṣe ń débẹ̀ yẹn tá Allah fẹ́ mu ẹ̀jẹ̀, ó máa kú. Tó bá ti wá kú, gbogbo àwọn rituals tó máa ṣe, bóyá wọ́n sì need àwọn body parts wọn tó fẹ́ lò, wọn ò lè gbókù yẹn lẹ̀, because kẹ́ ẹ tó kẹ́ anybody tó lọ Mẹ́kà, ó máa ti sign wípé tóun bá kú síbẹ̀ o, òkú òun o, wọn ò gbọ́dọ̀ gbélẹ̀ o. Wọ́n wá wòó pé ọ̀nà wo ni àwọn èèyàn máa fi máa wá tó máa wá máa kú voluntarily. Kéèyàn kàn sọ pé ẹ wọ́n máa ń kú ńbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n lọ síbẹ̀, kí n mọ̀ọ́mọ̀ lọ kú. Ọ̀nà yẹn náà ni pé kán wá sọ fún wọn pé tó o bá ti wá, tó o bá ti kú síbí, o máa wọ àlùjọ náà straight.
Jẹ́ kí n lọ síbẹ̀ kí n wò ó. Ọ̀nà ọbẹ̀ yẹn. Ìwọ àlùjọ náà. Ibẹ̀ ọ̀dọ̀ wọn ni wọ́n kọ́ àlùjọ náà sí, ibẹ̀ lọ́nà kọ́ àlùjọ náà sí.
Ó ti ẹ ibẹ̀ làlá wà. Àlá ló nálùjọ náà, Ọlọ́run ò ní nǹkan kan tó jọ bẹ́ẹ̀.
Alájàre ọbẹ̀ làlá kọ́ àlùjọ náà sí bí i four bedroom flat
No, so àwọn yẹn náà máa wá àwọn òmùgọ̀, wọ́n wá wò pé táwọn bá ti lọ, táwọn bá kú síbẹ̀, ah, àlùjọ náà ló lọ. Àwọn apọ̀dà àlùjọ náà kankan kọ́, wọ́n kàn fẹ́ lo body part ẹ̀ ni. Ẹni tó rí ẹ̀ bá jẹ́ ti gbàbọ̀dè, àlá máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀, á kú síbẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọn ò dẹ̀ ní gbòkú ẹ̀ lẹ̀, because dandan tí orí ẹ bá ti gbàbọ̀dè, tá àlá ti fẹ́ jẹ́ ẹ̀wẹ̀, àfi kó gba kán lo àwọn nǹkan tó fẹ́ lò lára ẹ̀, wọn ò lè gbókú yẹn lẹ̀. Ẹni yẹn ti sign kó tó lọ.
Mo rántí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí nísìnyí báyìí. Mo rántí ìtàn kan fún tí daddy mi sọ, ẹ̀yìn tí daddy mi sọ pé grandpa wọn sọ. Wọ́n ní ọdún yẹn ni daddy wọn ti sọ pé wọ́n ò ní lọ sí Mẹ́kà mọ́. Ọdún ni o, tó yẹ pé let me see, like bí 30 to 40 ìpín ni mo ń sọ. Ìbàbá gan, ìbàbá grandpa wọn gan ti kú nísìnyí báyìí, 36 years old tó ti kú báyìí. So wọ́n ní lọ́dún yẹn lọ́hùn, àwọn tó máa ń fi ayé kẹ́tẹ́kẹ́ ṣe kinní kan, kò tíì sí bí bàálù tó máa gbin àwọn ẹ̀ṣá àmọ́ àwọn bí tó yẹ ń travel. Wọ́n ní àwọn méjì lọ́jọ́ lọ lọ́dún náà lọ́hùn. Wọ́n nígbà tó débẹ̀, tó dé Mẹ́kà, tó ṣe kinní báyìí pé ọ̀tá wà fún tán, ìkejì wọn, because daddy wọn babaláwo ni, daddy mi náà babaláwo ni, ṣe understand? But ṣe mọ̀ pé tẹ́ bá jẹ́ wo mostly àwọn oníṣẹ̀ṣe Muslim, ó rí wọn kó gan, ó kó wọn lẹ́rú gan. Muslim ó rí wọn enter gan, because most everybody wọn ní pé kíní báyìí, ọmọ ayé pé ọmọ ṣàmà lọ lé kí o ní ṣe ti understand? But kí ni wẹ́ẹ́ láti sọ ni pé wọ́n ní bàbá yẹn wá faint bí a nínú toilet tó ti yí ìgbẹ́, ó ti yí gbogbo ẹ̀, ní pé bí a ikú ti fẹ́ pa. Bàbá wọn wá gbé bàbá yẹn wá pé, "Ah, ẹni tó lọ sínú toilet tí ò tí ì dé látẹ̀kùn, jẹ́ káwọn yẹ̀ wò." Àwọn tí àjọ wà ní àwọn tó ń dira wọn mú ni. Báwọn ṣe dì í mú wípé kíní báyìí, báwọn ṣe wọnú toilet yẹn lọ́ba yìí pé ó ti yẹ̀pẹ̀ pé ẹnu kú ló wà. Bàbá bá gbé wọn jáde pẹ̀lú ìgbẹ́, pẹ̀lú gbogbo ẹ̀. Wọ́n bá ń pè gèdè, wọ́n pé gbogbo everything, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo kíní báyìí, wọ́n pé gbogbo kíní tí ẹ̀mí yẹn fi padà. Ṣe understand pé ẹ̀mí yẹn fi padà tó fi ṣe kíní báyìí? Nígbà tó wá jáde wá, wá ní, "Ah, àwọn ará àràbò yìí, gbogbo àwọn kíní báyìí, kí ni wọ́n rí ṣe sí bíbáyìí pẹ̀lú ariwo táwọn ń sọ?" Wọ́n rí nǹkan ṣe sí ju pé wọ́n ní kó lọ pending wọn sẹ́gbẹ̀ẹ́ lọ. Táwọn ò bá wá sí bíbáyìí ńkọ́, bàbá yìí ti kú nìyẹn.
Bàbá tó jẹ́ fẹ́ kú yìí, tó bá sọ pé nínú ìtàn sọ fún ẹ pé tó bá ṣe kú síbẹ̀, ó ń lọ sọ́run rere. Bàbá ta kú pé òun ò fẹ́ kú. Ṣé o fẹ́ kú sọ́run rere? Ṣé o fẹ́ kú sí Mẹ́kà mi báyìí kó kú sọ́run rere? Ó ní rárá o, já máa gbé mi lọ sí ibi tí aṣọ mi wà, gbé mi lọ sí ibi táwọn ọmọ mi wà. Dákun tó yọ Ọlọ́run sàká máa nítorí pé bàbá yẹn, lẹ́yìn ìgbà tí bàbá yẹn kú lọ bí mi, ṣe understand, ni wọ́n fi sọ mí ní orúkọ wọn tó ń jẹ́ Zakariya o. Ṣe ti understand, sir? So nígbà yẹn mo wá ń wo ìgbà tí mo wá béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ dájú mi pé, ah, èèyàn nígbà tó sọ pé èèyàn ọ̀run ní ibi tó fẹ́ kú sí, wáì tí ọ̀ ṣe wá kú síbẹ̀ tó fi wá kú sí Ọ̀ṣun, kí ló ṣẹlẹ̀? Bàbá ní bàbá sáfù kú ni pé because àwọn ò mọ báwọn lè sọ ọ̀rọ̀ tí wọ́n béèrè nísìnyí, àwọn ò mọ. Òun lèmi wá fi ọ̀rọ̀ tẹ́yìn wá sọ nísìnyí báyìí, ó wá clarify lé lórí nísìnyí pé wọ́n fẹ́ àwọn tó bá kú síbẹ̀, wọ́n fún wọn ṣe. Ẹ wò, kò ní bàjẹ́ fétò yín. Wájú wájú lẹ máa lọ.
Fọ́nẹ́sì pé ṣe rí kéèyàn fẹ́ kú báyìí, tí wọ́n ti rí pààlà àti mú ẹni yẹn, wọ́n ń pe ambulance bẹ́ẹ̀, wọn kì í lo ambulance, wọn kì í lo first aid bẹ́ẹ̀ o. Wọ́n máa sáré wọ́ ẹni sẹ́gbẹ̀ẹ́.
Wọ́n ní kò sí first aid.
Kò sí o. Ah.
Bàbá ní wọ́n ní kò sí first aid, wọ́n ní kò sí anything pé wọ́n jẹ́ kí n wò báyìí báwọn ṣe.
Ẹ wo káwọn five hundred thousand káwọn A ní ẹ máa gbọ́, àwọn 500,000 kan máa tà wá fún báyìí, kí gbogbo 500,000 yẹn káàlà náà fẹ́ pa wọ́n straight, kí gbogbo wọn ṣubú lẹ̀, wọn ò lè pe first aid. Nǹkan tó ń fẹ́ náà ní pé kán kú. Ẹ jẹ́ pé téèyàn bá kú, kidney kò ní tètè kú. Tó bá pé kidney náà fẹ́ lò, wọ́n á ra yọ kidney wọn, wọ́n á yọ kidney wọn pamọ́. Kí lẹ̀ ń sọ yìí? Àwọn people yẹn kàn scam àwọn èèyàn ni. Ṣẹ́gẹ́ wọ́n wọ́n máa fárun orí wọn, wọ́n máa fárun abíyá wọn, wọ́n máa fárun abẹ́ wọn.
Aláìtàlá wọ́n ti gbé wọn gbogbo gan.
Ẹni tó rí ẹ̀ bá gbàbọ̀dé, ó máa kú.
Báyé ṣe nílé Ifá.
Fẹ́ ṣe.
Ó máa kú lọ.
Ó máa kú. So Àwọn ọmọ Yorùbá tó ti kú síbẹ̀ yẹn, wọ́n ṣe é kéré.
Ṣe máa kíkiní.
So àfi ká jẹ́ ká kójú àwọn èèyàn sí, wọ́n ti mọ̀ pé irọ́ lásán òun ni Islam. Àkànbíṣẹ́ wà ń bẹ̀, sáré sọ̀rọ̀ lórí Èṣù dé yìí. Àkànbíṣẹ́ wà ń bẹ̀.
Níbo ni ètò Èṣùdé ìfẹ́ tó ti fẹ́ happen?
Àkànbíṣẹ́ wà ń bẹ̀. Èṣù dé yìí.
Àkànbí ọlọ́ba.
Èṣù dé yìí,
Díjú.
Àkúrẹ́ ó dà Àkúrẹ́ yìí náà, àbí?
Àròjì.
Bẹ́ẹ̀ ni, Àkúrẹ́ ni.
Ó dà mọ́ máa ṣe lẹ́kọ̀ọ́ náà ní Fẹlá Shrine.
Bọ̀ Àkúrẹ́ gẹ́gẹ́.
Fẹlá ṣe ẹ, yes. Ẹ kíní náà ti sọ, mo ti rí post Ṣeun Kútì.
Wọ́n máa ṣe lẹ́kọ̀ọ́ náà. So àwọn tó bá wà lẹ́kọ̀ọ́ náà máa ṣe lẹ́kọ̀ọ́.
Ẹ ní Fẹlá ṣe, mo ti rí Ṣeun Kútì náà.
But àwọn èèyàn àwọn èèyàn máa lọ sí Àkúrẹ́ náà.
Mo ti rí Ṣeun Kútì ní Fẹlá ṣe.
So bí àárín yẹn tí ó lè Àkànbí bá ṣe tán, Àkànbí máa sọ̀rọ̀ lórí ẹ̀. So ẹ ṣe gan, Mr Elvis, wọ́n ti bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àbí? Tó yẹ ká gbé àwọn èèyàn sókè. Madam Adeleke, ẹ máa bá wa attend sí wọn lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ẹ máa bá wa power tap o.
Bàbá wa Ọlá Vibes, so wọ́n máa ṣe Èṣù Day ní Àkúrẹ́. Ẹ jẹ́ ká darapọ̀ ká bá wọn ṣe.
You don't enter inside the
Èkó yẹn náà, àwọn tá a bá wà lẹ́kọ̀ọ́, tá a bá ṣe ń kó lákùrẹ́, tá a bá ṣe ń kó lákùrẹ́, ẹja tó máa ṣe fàájì náà lọ sẹ́kọ̀ọ́ bọ́ẹ̀ má jà túra kalẹ̀ o. Ẹ̀hẹ̀, gúdúgúdú ni wá o. So ọlọ́wọ́ sọ gbogbo wa. Ọlá Vibes ṣe wà ń bẹ̀. Lay Smart.
Ẹ̀ka lẹ́sà o.
Ẹ kalẹ̀ o.
Kì í ní kankan ni nípa mo tún máa ń wo àwọn videos tó pọ̀, ṣùgbọ́n mi ò tí ì ríbi tẹ́ ti sọ fún àwọn èèyàn pé ilẹ̀ Yorùbá a ti exist far before Mecca táwọn èèyàn máa ń pariwo àtàwọn ọ̀dà Jerusalem, àwọn kẹ̀dẹ̀ jẹ́ kán mọ̀ pé Africa ni human being ti evolve. Africa a ti exist far before òyìnbó tó báwọn ṣe máa ń sọ pé Adam and Eve, Adam and Eve, pé ibẹ̀ ni gbogbo nǹkan ti kọ́kọ́ wá. Kẹ́ ẹ lè jẹ́ káwọn èèyàn máa mọ̀ tó ti bá sọ fún àwọn èèyàn wá bí ọlá máa wò mí bẹ́ẹ̀ ni pé mo sọ tí ò ní ìtumọ̀ ni. Ẹ jọ̀ọ́, bí mo fẹ́ sọ jù yẹn lọ.
Ẹ ṣe. MS náà ti sọ gbogbo ẹ, gbogbo alẹ́ là máa ń sọ bẹ́ẹ̀ lẹ́yìn náà sọ lálẹ́ yà máa tún kọ́ọ̀tù náà jáde, so gbogbo yẹn tó máa gbọ́ ìtàn Adam and Eve. So Moses ló sọ fún àwọn ará Júù, so kò dẹ̀ kan kò tí ì ju bí 5,000, 6,000 years lọ. So ẹ dẹ̀ máa rí orí tí wọ́n rí náà ní àwọn yẹn ti ṣètò lórí ẹ̀gán ní púpọ̀. So orí tí wọ́n ṣe tí wọ́n discover ní òkè eru. So ayé ti wà tipẹ́tipẹ́. So bọ̀ ẹ̀pọ̀ ọ̀rọ̀ núwèé ti wà ní orí àwọn èèyàn wa, ó ní jẹ́ kí kọ́pọlọ wọn torí tó bá ti fi lè gbà nǹkan yẹ. So ó ti bá wọ́n ti kúrò ní ìlànà ọmọ ádámù tàbí jẹ́. So that is what jẹ́ kí wọ́n máa bá yín argue, but bó ṣe jẹ́ náà nìyẹn, a máa cut part tó lọ tí yín náà jáde, a máa post ẹ̀. So ẹ ṣe.
Ẹ ṣé gan ni.
Yes sir.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan. Òun ni pé tá a bá ti kú, níbo là ń lọ ná? Ṣó ní ọ̀run kan tá à ń lọ, àbí ibo ni a máa, ibo la tún máa wà àbí?
Ní ẹ̀sìn, inú ẹ̀sìn ni iná àbálùjẹ́ náà wà. Ìwé méjì àbí mẹ́ta ló dẹ̀ sọ bẹ́ẹ̀, Bible àti Quran. So nínú gbogbo àwọn nǹkan tó dẹ̀ kù nípa àgbáyé ṣe tóbi tó yìí, lẹ́yìn ìwé Saudi àti ìwé àwọn Christian, so kò sí ìwé mi tó sọ pé ibì kankan wà. So ìgbàgbọ́ tí alúkálùkù dìmú báwọn táwọn bàbá tiwa sì sọ fún wa, wọn nípa ń lọ à ń bọ̀ ní táwa dìmú tiwa nìyẹn. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Bọ̀ nínú ìgbàgbọ́ wa yẹn, òun gangan ló wá rú mi lójú, cause èmi ò sì rí ibi tí mi ò mọ ṣé ayé kẹta ni màá ní mo wà ìbáyà àbí ayé kẹrin, and mi ò rí àpẹẹrẹ kankan like that. Ó rú mi lójú.
Ẹ tẹ bá tẹ ẹ mọ̀ pé nǹkan tí yóò bá ṣèwádìí lé lórí, ó lè má mọ̀. So tẹ bá ní interest nínú pé kẹ́ ẹ mọ̀ nǹkan yẹn, so ẹ̀yin náà máa keep on láti máa ṣe research lórí láti mọ̀ ni. So ẹ mọ̀ kí kì í ṣe online yẹn tí máa mọ̀ yẹn. So fún aláàrẹ̀ ló máa lọ discover ara ẹ̀. Ṣó ti yé yín? So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. So ẹ lè rí ẹ lórí TikTok, ẹ̀yin lẹ́ máa ṣe lọ wáyẹ fún alára yín tẹ bá fẹ́ ṣe àwọn irú ìwádìí yẹn. Ó yé yín bọ̀. Ẹ ti máa gbọ́ táwọn bàbá wa máa sọ kí Babátúndé, Ìyábọ̀. Ẹ̀dẹ̀ máa gbọ́ bàbá tó sọ̀kalẹ̀ tán náà nísìnyí, tó sọ pé bá ti bàbá wọn kú, oúnjẹ Zaka àbí nǹkan, wọ́n sọ àwọn ní Zakaria àbí nǹkan. So wọ́n fi àwọn náà mọ̀ nǹkan tí wọ́n rí tó fi jẹ́ kí wọ́n dá orúkọ yẹn padà fún ẹni yẹn. So bọ̀ Ìyábọ̀, Babátúndé, àwọn bàbá wa ti ń sọ látàrí tipẹ́tipẹ́, nítorí pé a máa ń lọ, a máa ń bọ̀ ni. So bí àrùn yẹn bó ṣe jẹ́ nìyẹn.
But ibo wà ni mo ti lè ṣe irú ìwádìí yẹn?
Ah, ẹ máa lọ sí ilé ọ̀dọ̀ yín ni o, ọ̀dọ̀ àwọn tó bá jẹ́ bí àgbàlagbà nílé lẹ máa lọ. So àwọn náà máa lè bá yín ṣe ẹyẹ. Kò ti yé yín báyìí?
Mo ti lọ ọ̀dọ̀ wọn, wọn ò bá mi sọ̀rọ̀ nípa ẹ̀rọ. Wọ́n ní kí n pojú bẹ̀yẹn dé náà sọ.
Ẹ máa ṣèwádìí lọ náà ni. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe, ẹ ṣe, bàbá Light. Ẹ máa ṣèwádìí yẹn lọ ni. So bàbá ọmọọba, ṣe wà ń bẹ́ẹ̀?
Ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yes sir.
Ẹ ní ṣíṣe o.
Yes sir.
Ẹ ọ̀rọ̀ méjì gan mo tẹ̀ fẹ́ sọ, ẹ jẹ́ kí n sáré sọ̀kan. Irú tí ẹ̀gbọ́n wa tó ń bọ́lẹ̀ lẹ́ẹ̀kan yẹn sọ nípa pé life ti wà ní ilẹ̀ Yorùbá kí ọ̀rọ̀ Adam and Eve kó tó wá. Tòótọ́ ni. Ìfá ìlú mi gan ni Ìwò Eléru tó wà. And orí tó ń gbé ní Ìwò Eléru, that was 1967 náà gbé kínní ẹ̀, skull yẹn. 1967 náà gbé wá sí, ó wà ní British Museum, ó wà ní British Museum mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So wọ́n lọ ṣe all the research, all the tests tó ń ṣe ń bẹ̀, sọ pé orí yẹn was over 10,000 years old, orí tó ń gbé ní Ìwò Eléru. So over 10,000, ìlú mi náà ti gbé orí yẹn. Over 10,000 years old ní orí yẹn. Àti sórí àwọn lára àwọn baba ńlá wa tó ti wà ń gbà yẹn ní kinní yẹn. Inú òkúta náà ti lọ gbé kinní yẹn. A sì mọ area yẹn nílùú wa ṣe yín. So a ti wà in existence for a very long time. Táwọn kan máa sọ pé à ẹ kò sí tàn Yorùbá nù kíní, ṣé Yorùbá ti wà ń gbà yẹn ni? Ọ̀rọ̀ kọ́rọ̀ ní gbogbo yẹn. Wẹ́ẹ̀ ó lè ṣe mọ̀ nǹkan tó ti sọ fún wọn nílé kéwú, so you cannot, èèyàn lè bá wọn jiyàn because, but tó bá check dáadáa, rí i pé Yorùbá ti wà for a very long time. So one of the evidence ní ìyẹn, ó wà ní British Museum bó ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ẹ lọ Google àbí kẹ́ ẹ lọ sí British Museum, ẹ rí ń bẹ̀ ẹ Ihò Eléru, the skull from Ihò Eléru, ó wà ń bẹ̀. Number two ni ms baba máa ń sọ̀rọ̀ ẹ̀ bẹ̀, máa tún bring it there pé ẹ jọ, from time to time ẹ máa sọ, so ó máa yí àwọn kan, àwọn kan ò ní gbà nípa ọ̀rọ̀ Allah sọ pé, because ìsẹ̀yìn làwa ṣẹ̀ wá ń rí i pé gbogbo nǹkan tó wà nínú Quran, Muhammed sọ pé Ibrahim, kí lorúkọ ọmọ yẹn, Jubril sọ pé Allah sọ pé ni. So and Muhammed nìkan ló gbọ́ gbogbo nǹkan tó wà nínú Quran. Kò séèyàn míì tó gbọ́ lẹ́nu Jubril except Muhammed. So this thing, like bí ms baba ṣe máa ń sọ, thinking Muhammed ní gbogbo ọ̀rọ̀ yìí. Kò sí Allah kankan tó sọ̀rọ̀ fún, kò sí Jubril, kò dẹ̀ sí Allah. These two people doesn't exist. All these things were ọgbọ́n orí Muhammed ní. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, á lọ, á ní, ah, òun ti ríran pé Allah sọ pé, Jubril sọ pé Allah sọ pé. Kí ni gbogbo rubbish yẹn? Ẹ mọ̀, ọmọ Yorùbá ta ní ọgbọ́n, ẹ jẹ́ ká jókòó ká ro gbogbo kínní dáadáa. Ìgbà tó gba ìyàwó ọmọ ẹ̀, ọmọ tó gbà tọ́, àgbà yẹn ló ṣe lọ tó sọ pé, "Ah, Allah sọ pé kinní kan sọ pé." Àìkọ́ ta find out ní pé ṣe pé laughter tó gba ìyàwó yẹn, ìyàwó ọmọ ẹ̀, wọ́n sọ pé ó dà pé wọ́n sọ pé kinní ó ṣe kinní kan pé èèyàn kankan ò gbọ́dọ̀ gba ọmọ tọ́ mọ́. He stop it pé kéèyàn má máa gba ọmọ tọ́. So Allah, I mean Muhammad was the last person tó gba ọmọ tọ́ pé no, láti sẹ́yìn lọ, ọmọ tíyàn bá ti gbà tọ́ kò ń ṣọmọ ẹ mọ́. It should remain pé o gbà tọ́, so kò lẹ́tọ̀ọ́ nínú property ẹ. You see, ṣe mọ̀, mo kàn ní kí n tún fi kún ni pé ẹ má jẹ́ ká máa tanra wa. Kò sí ọ̀rọ̀ kankan tí kò sí Allah kankan tó sọ̀rọ̀, kò sí Jubril. Jubril never exist. Allah will exist, Jubril will exist. Ṣìgìdì báwọn ms máa sọ, ṣìgìdì ní nǹkan tó ń jẹ́ Allah yẹn kò lè sọ̀rọ̀. Muhammed, gbogbo ọ̀rọ̀ tó wà nínú Quran, Muhammed ni. Èní ms bàbá àti olówó Èkó wọn ka kíní kan fún lady kan, àbí ṣé ní ni, àbí mi ò mọ bí bóyá mo gbọ́ kíní yẹn tẹ́lẹ̀ ẹ̀, bóyá ó dà pé ní ni tí ó bẹ̀rẹ̀ ìtàn yẹn lórí àti Mary was there. Later ó jump sí Noah, ó tún jump sí ní one chapter, ó tún jump kúrò ní Noah, ó tún jump like five people ló jump sí.
And ms baba sọ̀rọ̀ kan pé gbogbo ọ̀rọ̀ tó wà nù Quran kátàkátà ni. Wọ́n ní pé ó sọ kíní kan tó pa mí lẹ́rìn. Wọ́n ní aṣọ tó bá ti yá jámayàmá pọ́n máa ran yamayàmá náà ni. Pé so it shows èèyàn tó bá ní interest kó gbé Quran in English, kó kà á from A to each chapter. Tó bá ti mú kó kà á dáadáa, rí i pé kò ní ìtumọ̀, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀. Just like how ms baba ṣe máa ń sọ pé ìtàn ìjàpá àti yánníbo, ó lè máa bọ̀ from one thing, á jump to another, á tún jump sí kan. This thing doesn't make sense. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká, Yorùbá are very talented and very knowledgeable people. Ẹ jẹ́ ká lo brain wa. Ọlọ́run á máa fún yín ṣe o, because you are ẹ ń liberate a lot of brains. Ṣe mọ̀, Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe. Ẹ ṣe, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣe bàbá, bàbá ọmọọba, ẹ ṣe.